Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Ó jẹ́ ògbà yìí nínú olówó. Ó jẹ́ ògbà yìí nínú ọlọ́lá.
Àtọ̀dá. Èdùmàrè.
Ó jẹ́ ògbà yìí nínú ẹbí. Kí nǹkan bá jẹ́ púpọ̀, kí nǹkan bá jẹ́ o.
Ènìyàn tó ń sáré tó tún ẹ. Ọlọ́run ọba bàbá tó yá sẹ́kún.
Àwọn ní ọ̀dọ̀ ẹ̀gbọ́n wa Adébáyọ̀ Olúwafẹ́mi.
Tí bá lọ rí ilẹ̀ máa bọ̀ rí. Ìrìn àjò. Mo kí ẹ congratulations, ẹni àṣẹ púpọ̀ ọdún láyé. Ìrìn àjò mi lórílẹ̀ ayé. Ìrìn àjò mi lórílẹ̀ ayé. Lórílẹ̀ ayé. Ìrìn àjò mi lórílẹ̀. Ìgbà fún gbogbo lọ́ba lọ́ba tó mẹ́rin kalẹ̀ nínú ilé. Aláyọ̀ sìgá mo tún ti dé, akọrin bí ẹni jẹ̀kọ́.
Alájọta, it's me, J Like Dance Network. Q Dot, youngest on I don't care. I don't care if you know one dance. I don't care you say you know one pass. I don't care. J Like want to come the party up. I don't care. Oh, if you see this kind dance, you go want dance. What I do is what you do. I don't care. Do as I do, don't be
Thank you so much for watching. You want to see more? Click below and subscribe because we drop video every day. And if you have a show coming up, campaign, any kind of event, call us. We'll be there. Check out this banner. Thank you.